Ẹ tún sọ fún mi wípé èèyàn tá a kó wá sọ́dọ̀ yín pé kẹ́ bá wa pa kábíyèsí ogun owó, ẹ sọ pé wọn tó.
Olórí burúkú èèyàn pọ̀ lẹ́kọ̀ọ́, olórí burúkú, wàláhì tàlà.
Ah, ẹ sọ yẹn fún wa tẹ̀tẹ̀lẹ̀. Generator mo fẹ́ bá mi ṣe because àwọn mechanic tó mọ̀ gbé fún láti bí some wọn tiẹ̀ túnṣe rárá tọ́ àná báyìí mo fẹ́ lò, wọn ò jẹ́ kí n rí lò. Starting coil ló ń ṣe, wàá dẹ̀ ṣe dáadáa. Ok, mo ń bọ̀ jọ ṣáà mi kọ.
Ó lọ jókòó tẹ́tẹ́lẹ̀ òní mo ó gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́lẹ̀.
Ẹ káàsán, àkọjọ mẹ́ta.
Abrahamu ti ń jẹ́ wọn sájọ́ lò.
Ah, ah. Ẹ tún sọ fún mi wípé èèyàn tá a kó wá sọ́dọ̀ yín pé kẹ́ bá wa pa kábíyèsí ogun owó, ẹ sọ pé wọn tó.
Olórí burúkú èèyàn pọ̀ lẹ́kọ̀ọ́, olórí burúkú, wàláhì tàlà.
Sá. Ah, ẹ sọ yẹn fún wa tẹ̀tẹ̀lẹ̀, a tó wá nílò èèyàn kan sí báyìí.
O ò dira ẹ kó pa ẹ́ nìyẹn o.
Ọkùnrin. Aṣọ pupa yẹn ó wà níbí tá a fi ẹ ó wà níbí báyìí. Bàbá, but kíní yìí ó ti lágbára jù bẹ́ẹ̀ yẹn.
Risaki.
Ẹ má worry, màá pa ń sìn. Mẹkáníìkì ló pe rẹ̀, anybody mọ̀ kó wá sọ́dọ̀ mi, má worry, màá pa ń sìn bí kìtà kí ló má bọ̀ àwé kí n fi kí n daṣọ wọ̀. Ọ̀gbẹ́ni bọ́ sí ìgbà kí n pa ẹlẹ́lẹ́lẹ̀. Mi fẹ́ ṣó.
Mo kì í ṣe mẹkáníìkì sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré lọ síbi kan, mo ń padà bọ̀, máa wá sínsìn.
Ó ń ṣe kí nìyẹn?
Mo kì í ṣe mẹkáníìkì.
Kí ló wá ṣe ní lọ́dọ̀ mi?
Ẹ̀yin náà lẹ́nu pé kí wọ́n bá yín ṣe Pé bí àwọn ọlọ́pàá ọpọlọ ẹ̀mí sáré ìlú sáré.
Ṣe kí ni?
Pìtìpìtì ti wá surround ẹ̀ báyìí sí.
Ṣe bó sọ pé starting coil ló bàjẹ́ mi generator, o tún wá sọ pé o kì í ṣe generator, o kì í ṣe mechanic.
Sápá Home delivery ní sápá wá ṣe fún.
Kí wá ní ẹ? Iṣẹ́ ìwò ló wá ṣe ní lọ́dọ̀ mi nígbà yẹn?
Mo kọ̀ ní pé bí a mo lè bá yín ṣe generator ẹ̀ tí sáré lọ pọlọ díẹ̀ fi ṣe bí a sáré gbà owó yẹn sápò mi.
Ta ló mọ̀ pé ó ń bọ̀ wá sí ibà?
Àfi ìyàwó mi nìkan ló mọ̀ pé mo ń bọ̀ wá sí ibà.
Ìyàwó ẹ̀ ló mọ̀ pé ó ń bọ̀ wá sí ibà. Ọ̀gbẹ́ni, má bọ̀ wá, má bọ̀ wá. Ìyàwó ẹ̀ sàmọ̀dọ̀ mi. Má wọlé, màá bẹ tọ́jú ọmọ ẹ̀, má bọ̀. Má bọ̀.
God have mercy upon us.
Tí n bá ti lò ó báyìí kí owó pọ̀n pọ̀, owó, owó, má bọ̀, má bọ̀ wá sí báyìí, máa ń lo kọ̀mántò fún ẹ o. Owó, owó lálálálálálálálá, owó gidi kí máa fi gbé mi wá, kí máa fi wá mi wá. Ọ̀gbẹ́ni, mo ń fi ẹ, mo ń prank ẹ, mo ń bá ẹ ṣe é ní, ọ̀gbẹ́ni.
Ìgbòlẹ̀ wá máa fi máa prank bẹ́ẹ̀ mọ́ à ìyàwó bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ lóyún wá sí wa pé kí wá ṣiṣẹ́ wá fi aṣọ.
Ọ̀yá má bínú, mo wàhálà ẹ̀, costume lásán ni orí ni costume.
Ẹ má fọ ọkọ mi.
Costume lásán ni, kò sí nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run, má bínú jọ, ọ̀yá wa, má bínú, má bínú, má bínú.
I don't want peace. I want problems always.
Hello bàbá.
Abrahamu ti ń jẹ́ wọn sájọ́ lò.
Ṣé èèyàn tẹ́ sọ pé àkúwádọ̀ yín pé tẹ́ kẹ́ ẹ bá wa pa kábíyèsí ogun owó ẹ̀ tún ní òtún tó?
Ẹ jẹ́ á máa para wa, ẹ jẹ́ á para wa. Bọ́ ọ bá rí mi pọ́ pa mí, bẹ́ẹ̀ mi náà bá rí wọn náà wọ́n pa ọ ni.
It's okay.
Ayẹ̀ sọ yẹn tẹ́lẹ̀.
Olórí burúkú kan rèé o.
Kí wàá ní ara fẹ́ ṣe sí báyìí? A ní ìdèyàn kan sí i.
Ó lọ jókòó tẹ́tẹ́lẹ̀. Ó gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́lẹ̀.
Ṣé a lè manage àfà?
Jesus.
Àfà.
Wetin dey worry this one? Who be this one?
Mo rẹ́ mo ráfà kan bí mi. Ẹ̀yìn pè padà. Ẹ̀yìn ṣèbí kí ni? Ah, bìtì báwo? Ẹ ní sùúrà ṣe ẹ ṣàfà ni. Àfà.
Jesus.
Ẹ ní.
E get as e be.
Don't want peace.
Ẹ̀gbọ́n ti wà ókè báyìí.
I want problems always.
Ẹ máa ra.
Ẹ tí fún mi lówó bọ̀dá.
Kí ni ìwọ wí?
Owó ọ̀kadà.
Èmi, owó ọ̀kadà?
Bẹ́ẹ̀.
Ah, ọmọ adarí oorun. Ẹ mọ̀mọ́ fẹ́ràn owó o.
Owó, iṣẹ́ owó náà là ń ṣe. Owó ni mò ń wà.
Ṣé tí òkú bá fún ìwọ ní owó, ṣé ìwọ yóò gbà á?
Òkú?
Bẹ́ẹ̀ ni.
Tó òkú bá gbówó wá, èmi á gbọ́ owó, mo fẹ́ ná owó.
Mi ń wá, mi ò tí ì ṣẹ̀wọ́ rárá.
Kí ló wí?
Mi ò tí ì ṣẹ̀wọ́, bọ̀dá, ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́, ẹ fún mi lówó.
Òun sọ fún mi pé tí òkú bá fún ìwọ lówó, ìwọ yóò gbà á.
Màá gbà ní ọ̀gá mi, nítorí owó, iṣẹ́ owó ni mò ń ṣe.
Òkú ni èmi, kò dẹ̀ kí n ná owó.
Ẹ fún èmi lówó.
Ah,
Owó ni mò ń wá, bọ̀dá, ẹ fún èmi lówó.
Ọlọ́kadà.
Sáà.
Ní ibi tí wọ́n sin èmi sí leléyìí nínú igbó níbí báyìí.
Tèmi ìtẹ́ òkú ni. Ẹ mówó wà.
Ha.
Òkú máa ń náwó, a gbọ́ pé òkú náwó lọ́run.
Ha.
Ẹ̀yin ẹ kówó wá bóyá àlígbà.
Níbi tí èmi gan lọ tí mo ti lọ dóbò toró ti pẹ́ tí ara ti ń ṣe mí kí n lọ dóbò, mo sì lọ dóbò nísìn, èmi kò náwó ń bẹ́ẹ̀, ọ̀fẹ́ ni èmi dóbò.
Bọ̀dá, ẹ fún èmi ní owó, owó, owó lèmi ń wá.
Ah, ọmọ ènìyàn, kò sí owó fún ìwọ o.
Bẹ́ẹ̀. Bọ̀dá, ẹ mú owó wá.
Ọmọ ènìyàn.
Ẹ̀gbọ́n, ẹ fún mi lówó.
Kí èmi kó fún ọ ní owó?
Ẹ fún èmi lówó, owó ni. Látàárọ̀.
Ṣé tí èmi bá fún ìwọ ní owó, ìwọ yóò gbà á?
Látàárọ̀ tí mo ti ń gbé yín kiri, ẹ wá ní òkú, òkú ò ní sanwó kẹ̀. A gbọ́ pé òkú ò kì í sanwó pósí tẹ́lẹ̀, bọ̀ báyìí òkú ti ń sanwó pósí.
Ah, ìlú wo ni òkú ti ń sanwó pósí ní ọ̀dọ̀ títí ẹ?
Ẹ̀yin ẹ má worry pẹ̀lú yẹn, kó owó wá, owó lèmi dúró dè. Ẹ fún èmi lówó.
Àwọn ìyókù tèmi wọ́n ti ń pè mí báwọn ní kí n máa bọ̀.
Ẹ gbowó lọ́wọ́ wọn wá, ẹ ní kọ́kọ́ owó wá fún yín. Ẹni ẹ ti dá ọlọ́kadà dúró.
Ọmọ ènìyàn, kò sí owó tí èmi fẹ́ fún ìwọ o.
Ẹ fún èmi ló, mi ò ní jẹ́ kẹ́ lọ o.
Ẹ má bọ̀ wá gbowó ẹ̀ ń gbà náà. Ẹ wá gba owó tiwọ́.
Mi ò ní jẹ́ kẹ́ lọ o.
Ẹ wá gba owó tiwọ́.
Ẹ fún èmi lówó, mi ò ní jẹ́ kẹ́ lọ o.
Ò ní jẹ́ kí èmi kí ó lọ.
Ẹ fún èmi lówó.
Ẹ wá gba owó tiwọ́.
You go faint.
Wá gba owó ẹ.
You go faint. Body go tell you.
Máa bọ̀ wá, máa bọ̀ wá gbà.
Jesus. Jesus.
Ọ̀kadà.
I want problems always.
Adó garage.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ paná náà, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
God have mercy upon us.
Ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ ní fóònù. Ẹ̀yìn tó ń fẹ́ lọ bá. Fóònù mi ti kú ṣá. So ọmọ tó ń fẹ́ lọ bá kó lè mọ̀ pé mo ti ń bọ̀ wá sí ọ̀dọ̀. Fẹ́ mọ̀ bóyá ẹ lè yá mi ní fóònù yín kankan fi pè é níbi Adó garage yẹn náà ló dà púpọ̀, but ó lè máa mọ̀ pé mo ń bọ̀.
Ẹ ní kúure.
Ẹ jọ̀ọ́, yá mi fóònù yín.
Ah, ah, ẹ bá mi o. Ah, kò mi dára lọ. Mo ti dé bá ti mi.
Ẹ ṣé o. Hello? Ẹ ṣebí CID office náà ni mò ń pè yẹn sà. Ẹ mo ní kí n sọ fún yín pé èmi ni mo gbé ọ̀kadà ní last time tẹ́ ẹ̀ ń wá tẹ́ ẹ lẹ ẹ wanted sórí orúkọ ẹ̀. Mo fẹ́ sọ fún yín pé mi ò sá lọ ni. Kódà gan orí ọ̀kadà tí mo wà yìí, nọ́mbà tí mo fi ń pè yín gan sef, nọ́mbà mi ni. Ẹ lè track ẹ̀. Nọ́mbà mi ni, so kò mi ì sá lọ, Ọlọ́run mi ì sá lọ.
Ẹ bọ́lẹ̀.
So ẹ lè track nọ́mbà yìí.
Ẹ bọ́lẹ̀ ní, Ẹ bọ́lẹ̀ ní, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ ní, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ sà.
Hello sir.
Yóò nọ́mbà ọlọ́kadà ló nọ́mbà ọlọ́kadà ní o.
Nọ́mbà ọlọ́kadà ẹ ní
Kì í sẹ́wọ̀n lóní kì í sẹ́wọ̀n lóní fún o.
Hello sir. Hello.
Daddy, kì í ṣe nọ́mbà ọlọ́kadà ní o.
Ẹ ní sùúrù náà, èwo ní
Nọ́mbà ọlọ́kadà ní ẹ fún mi fún, ẹ fún mi fún.
Ẹ bọ̀bọ̀ àjọ máa ń jí ọ̀kadà yẹn ni òun ló ń sọ̀rọ̀.
Ẹ sọ àjọjọ́ kadà sá o.
Àjọ máa ń jí ọ̀kadà ni o.
Àjọjọ́ kadà.
Ẹ ní sùúrù.
Ẹ fún mi fún mi.
Bí ti bá- Hello sir, ẹ ní sùúrù o sir.
Ẹ
Ẹ bọ̀bọ̀ àjọ máa ń jí ọ̀kadà ni wá ń wá máa bí ti báwo. Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù náà.
Fún mi fún mi jọ.
Fún yín ní fóònù.
Àjọjọ́ kadà sá.
Ẹ ní sùúrù náà. Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
Ẹ
Ẹ ní sùúrù náà, kí ló?
Àjọjọ́ kadà, nọ́mbà ọlọ́kadà ní sá o. Àjọjọ́ kadà o.
Ẹ
Mo kàn gbé lọ́kadà ní o. Àjọjọ́ kadà sá o. Àjọjọ́ kadà.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù ẹ.
Àjọ ẹgbẹ́ fún mi lẹ́jọ́.
Ẹ bá mú mi tí kọ̀ tán.
Mi ò lọ́mọ́, ẹ máa lọ, mi ò lọ́mọ́.
Ẹ lọ mọ́. Mi ò tí ẹ fún mi ní fóònù mo fọ ẹ.
Àjọjọ́ kadà máa lọ mi.
Ẹ jẹ́ kí n kọ́ ti kọ́ mi gbà yẹn náà.
Mi ò gbẹ, mi ò gbẹ, má lọ, má lọ.
Ẹ
Ó lè.
Jesus. Jesus.
O lè báwo?
Aládùúgbò olè ní o, máa lọ, mi ò gbé.
Ah, ẹ̀gbọ́n ẹni. Ah. Ẹ ní sùúrù, ẹni sùúrù, ẹni ẹ calm down, ẹ calm down.
Calm down, bro.
Ẹ wo kámẹ́rà, mo bá yín ṣe nìyà. Mo bá yín ṣe ní Ọlọ́run. Ah, kí ló dé?
Ó ẹ̀gbọ́n ah.
Ah, brother, ẹ̀gbọ́n, ẹ ti wá take it too serious báyìí. Mo bá yín ṣe nìyà.
Ẹ mọ ẹ bàbá mi ṣe irú eré yẹn náà yẹ.
Oye, ẹ má bínú, ẹ má bínú.
Yóò lẹ ayé.
Ẹ má bínú, ẹ má bínú.
Irú eré ẹgbẹ́ ẹni sùúrù ayé.
Ẹ sì calm down now, ṣó. Oye, calm down, calm down, ẹ má bínú, ẹ má bínú, brother mi.
Ah.
Mi ń so lè mi ìjọ kàtà gbé wàhálà ẹ.
Ẹ jẹ́ ẹja mi ni, ẹ jẹ́ ẹja mi ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. Ẹ bá wa ṣe gáàsì kámẹ́rà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe gbọ́? Ẹ bá wa ṣe gáàsì kámẹ́rà. Ẹ yàrá, ẹ má bínú, brother mi. Mi ń so lè o. Ẹ yà nà, brother.